Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn kò sanwó láti gba àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Kuriga padà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ti kùnà nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà olórin Fújì Wàsíù Àyìndé ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ wípé òun fi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ṣe òwò ẹrú. Àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC torílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn tí wọ́n ń ṣe àmúlò ojú pópó láti tẹ̀lé gbogbo ìlànà òfin àti àlàkalẹ̀ tó dé ojú pópó lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ló ti bá arákùnrin kan ẹni tí ó gbẹ̀mí lẹ́nu ọ̀rẹ́kùnrin rẹ̀ tó sì fẹ́ ṣe òkú rẹ̀ lókùú òru. Bákan náà, lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe abẹnugan ti orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àjọ IPU láti fi ohùn wọn dá sí ọ̀rọ̀ ìjà tó ń lọ láàrin orílẹ̀-èdè Israel àti ìlú Gaza. Lẹ́ka ìròyìn eré ìdárayá, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà William Troost-Ekong ló ti sọ di mímọ̀ wípé ó sì nira láti gbé bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ orílẹ̀-èdè Ivory Coast kúrò lára. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn kò sanwó ìtúsílẹ̀ kankan láti ṣe ìràpadà àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní agbègbè Kuriga ní ìpínlẹ̀ Kaduna. Ẹni tó fi ọ̀rọ̀ yìí léde ni ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóye Mohammed Idris ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn ní ìlú Àbújá lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ FEC èyí tí ó wáyé lénìí, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu darí ìpàdé náà lọ́jọ́ Ajé ní ìlú Àbújá. Idris sọ di mímọ̀ sí iwájú wípé gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed ṣe ṣe ìlérí sí iwájú wípé àwọn yóò ṣe ìràpadà àwọn ọmọ náà láì san owó kankan, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ náà ṣe rí. Alákòóso yìí sọ di mímọ̀ sí iwájú nígbà tí ó fi èròǹgbà ìdúpẹ́ hàn lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí gbogbo àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àwọn tó kópa ribiribi láti rí pé àwọn akẹ́kọ̀ọ́ yìí wọ́n gba òmìnira lọ́wọ́ àwọn ajínigbé. Bí ẹ kò bá gbàgbé wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìlérí ṣáájú wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni kò ní san owó ìtúsílẹ̀ kankan láti ṣe ìràpadà àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí. Alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí sọ di mímọ̀ sí iwájú nígbà tí ó fi èròǹgbà rẹ̀ hàn nígbà tó rọ gbogbo àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀síwájú láti máa gbógun ti ìwà ìjínigbé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti rọ gbogbo àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò láti finá mọ́ gbogbo àwọn oníwà ìjínigbé lórílẹ̀-èdè Nàìjíríà àti láti ti ọwọ́ ọmọ wọn bá aṣọ lórílẹ̀-èdè yìí. Àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ nígbà tí wọ́n gbéná wojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ìṣèjọba rẹ̀ ló ti kùnà nípa ti ètò ọrọ̀ ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àgbààgbà yìí, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn Abdulaziz Suleiman nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé ẹgbẹ́ náà ni wọ́n ti tako bí wọ́n ṣe rí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Yìí jí gbé láì rí ọwọ́ ètò ààbò nígbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé ó ti tó gẹ́ báyìí nípa ti ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà tí a bá sọ̀rọ̀ nípa ètò ààbò àti àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àwọn ẹ̀mí ènìyàn àti dúkìá lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí ni kò jẹ́ ìtẹ́wọ́gbà láti ọ̀dọ̀ àwọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gorí àléfà ni wọ́n ti ń pariwo gbogbo àwọn nǹkan wọ̀nyí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n lásìkò yìí, nǹkan tuntun ṣe bẹ́ẹ̀, ó tuntun peléke sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn ṣe àjọyọ̀ ìpadàbọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Kúrígá látàrí bí wọ́n ṣe yọ̀ǹda wọn láti ọwọ́ àwọn ajínigbé. Àjọ náà wàá rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti gbìyànjú jáwé sóbì nípa ti ọ̀rọ̀ ètò ààbò àti àwọn dúkìá ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà olórin Fújì, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Wàsíù Àyìndé, tí gbogbo èèyàn mọ̀ sí Kwam 1, K1 The Ultimate, ló ti bu ẹnu àtẹ́ lu bí àwọn ènìyàn ṣe ń sọ̀rọ̀ sí wípé ó ń fi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ṣe òwò ẹrú, pàápàá jùlọ ẹni tí ọ̀rọ̀ kan gbọ̀ngbọ̀ngbọ̀n tó ń jà ròyìnròyìn lẹ́nujọ́ mẹ́ta yìí, Àyànkúnlé Àyànlọ́wọ́, ẹni tó fi ẹ̀sùn fífi ènìyàn ṣe òwò ẹrú kan Wàsíù Àyìndé. K1, ẹni tó ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé pẹ̀lú ìkànnì amóhùnmáwòrán kan lánàá ọjọ́ Àìkú Sunday, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé Àyànkúnlé àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ lẹ́yìn rẹ̀ ni wọ́n máa ń ṣe ìwà wò, tí wọ́n sì máa ń gbìyànjú láti ta epo sí aṣọ àlà rẹ̀. Àyànkúnlé, ẹni tí ó mẹ́nuba ọ̀rọ̀ rẹ̀ ní pé ó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú òun ní gbogbo ìgbà tí àwọn bá lọ sí ilẹ̀ òkèrè, òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n máa ń gbìyànjú láti júbà èwòrò. K1 The Ultimate sọ sí iwájú wípé gbígba ìwé ìrìnnà wọn passport dání kì í ṣe ohun tí ó jẹ́ òtítọ́, àti pé tí òun bá gbà dání, àwọn àjọ ẹ̀ṣọ́ ẹnubodè wọn yóò ti máa béèrè lọ́wọ́ wọn ní pé kí lòun fẹ́ fi ṣe. Ó wá sọ di mímọ̀ sí iwájú níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ náà ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó wáyé látàrí bí àwọn ọmọlẹ́yìn rẹ̀ bí wọn kò ṣe gba tirẹ̀, àti wípé ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ni òun ti ṣe àǹfààní púpọ̀ fún. Bákan náà ló ṣe àpèjúwe ẹnìkan tí òun àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n gba tirẹ̀ tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tí wọ́n fẹ́ dá ilé rẹ̀ wó lulẹ̀ láti ọwọ́ ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. K1 The Ultimate wá sọ di mímọ̀ sí iwájú wípé kí àwọn ènìyàn kí wọ́n kọ etí kún sí gbogbo ìròyìn ẹlẹ́jẹ̀ èyí tí wọ́n gbé káàkiri ní pé òun fi àwọn ọmọ ẹ̀yìn òun ṣe òwò ẹrú, òun kò sì ṣe ìtọ́jú wọn dáadáa. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà lápá gúúsù ìwọ̀ oòrùn Àmọ̀tẹ́kùn ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Oyèkọ́lá Taofeek, ẹni ọdún 16, ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tí ó lọ́wọ́ sí ìwà fífi ènìyàn ṣe òwò ẹrú àti ìmájínigbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, agbègbè ìlú Òṣogbo. Oyèkọ́lá ní ọwọ́ òfin bà nígbà tí wọ́n yọ̀ǹda rẹ̀ fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò gúúsù ìwọ̀ oòrùn Àmọ̀tẹ́kùn lásìkò tó gbìyànjú láti fi ọgbọ́n inú tán arábìnrin ẹni ọdún 15, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mariam, wọ inú ilé rẹ̀ ní agbègbè Ìta Ọlọ́kàn ní ìlú Òṣogbo lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 23 oṣù tí a wà yìí. Ikọ̀ Àmọ̀tẹ́kùn, láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá wọn pátápátá, ìyẹn Bashir Adéwìnbí, ló fi ọ̀rọ̀ náà léde lọ́jọ́ òní láti ìlú Òṣogbo ní pé ọwọ́ bá arákùnrin náà ní agbègbè ojú ọ̀nà Ìbòkun ìlú Òṣogbo, níbi tí ó ti lo oògùn abẹnugọ̀ngọ̀ láti fi kan arábìnrin yìí láti pàṣẹ fún un pé kí ó máa tọ òun lẹ́yìn lọ sí ilé rẹ̀ kí ọwọ́ pálábá rẹ̀ tó ṣẹ́gi. Adéwìnbí sọ di mímọ̀ sí iwájú nígbà tí ó rọ àwọn ènìyàn tí wọ́n ń gbé ní agbègbè náà àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti máa gbé ìwà ojúlalákàn fi ṣọ́rí, àti pé kì í ṣe.
Ṣe ìgbà àkọ́kọ́ rèé tí ìwà ìjínigbé yóò máa ṣẹlẹ̀ ní agbègbè náà. Àfúrásì náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti taari rẹ̀ sí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìfiniṣe òwò ẹrú tí ó wà ní ìlú Òṣogbo. Adéwùnbí lákòótán wàá rọ gbogbo àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ní ìpínlẹ̀ náà láti máa finá mọ́ àwọn oníwà ọ̀daràn tí wọ́n bá kóra wọn jọ pọ̀ ní ọ̀nà tí kò bá òfin mu ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ṣọ́ àjọ ojú pópó FRSC ti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ àwọn ènìyàn tí wọ́n ń ṣe àmúlò ojú pópó láti ṣe gbogbo ohun tí ó yẹ kí wọ́n ṣe nípa títẹ̀lé òfin àti àwọn ohun tó dìrọ̀ mọ́ ìlànà ojú pópó lásìkò gbogbo ohun tí wọ́n ṣe ní àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Bákan náà ni wọ́n rọ àwọn ènìyàn láti dẹ́kun eré àsápajúdé láti mú àdínkù bá ohun tí ó lè dàbí ìjàmbá ojú pópó. Ẹni tí ó sọ̀rọ̀ yìí òun ni ọ̀gá àgbà fún àjọ FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Uga. Òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ọ̀rọ̀ léde ní ìlú Ọ̀tà fún àwọn oníròyìn nípalẹ̀mọ́ ọdún Easter. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé kí gbogbo àwọn ọlọ́kọ̀ àti àwọn ènìyàn tí wọ́n ń ṣe àmúlò ojú pópó kí wọ́n farabalẹ̀ láàrin àsìkò tí pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter yóò máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà láti mú àdínkù bá ohun tí ó lè dàbí ìjàmbá ọkọ̀ àbí sísọ ẹ̀mí nù lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter. Ìròyìn ilẹ̀ òkèrè. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio, ló ti rọ àjọ IPU láti fi ohùn ṣọ̀kan dá sí ọ̀rọ̀ ìjà tí ó ń lọ láàrin orílẹ̀‐èdè Israel àti ìlú Gaza. Ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní orílẹ̀‐èdè Switzerland. Níbẹ̀ ló ti ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí kò mú oríyìn wá fún orílẹ̀‐èdè àgbáyé. Níbẹ̀ ló ti wá rọ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ IPU láti gbìyànjú fi agbára wọn àti àwọn àjọ mìíràn láti fi ṣọ̀kan láti lè fi òpin sí ọ̀rọ̀ tó níṣe pẹ̀lú ìjà èyí tó ń lọ lọ́wọ́ láàrin orílẹ̀-èdè Israel àti orílẹ̀-èdè Gaza. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, William Troost-Ekong, ló ti sọ di mímọ̀ wípé ó sì nira láti gbé bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast níbi ìdíje AFCON nígbà tí wọ́n pàdé ní ìpele àṣekágbá. William Troost-Ekong òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan níbi tó ti ṣí ìwé ìrántí kan ìpele àṣekágbá níbi tí wọ́n ti pàdánù sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast. Bí ẹ kò bá gbàgbé, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, William Troost-Ekong ló kọ́kọ́ gbá góòlù àkọ́kọ́ wọlé kí agbábọ́ọ̀lù Frank Kessié àti agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast tó dá góòlù náà padà láti rí pé wọ́n ṣe àṣeyọrí kí wọ́n sì gba ife ẹ̀yẹ AFCON lọ ilé. Bákan náà, William Troost-Ekong sọ di mímọ̀ sí iwájú wípé ó dùn àwọn jọjọ, pàápàá jù ó dùn òun wípé àwọn ti súnmọ́ ìpele àṣeyọrí, àwọn kò rí ife ẹ̀yẹ náà gbà. Wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn yóò ṣe jù báyìí lọ àti wípé òun gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù níbi ìdíje náà wálé. Eléyìí ló ti bu òróró ìtura sójú ọgbẹ́ náà. William Troost-Ekong, ẹni tí kò láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí wọ́n fi kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana àti èyí tí wọ́n yóò máa gbá lọ́la kojú orílẹ̀-èdè Mali látàrí ìfarapa èyí tí ó ní. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn kò sanwó ìtúsílẹ̀ kankan láti gba àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Kúrígá padà. Àwọn àgbààgbà láti apá àríwá ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n ti kùnà nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ àwọn tí ń ṣe àmúlò ojú pópó láti ṣọ́ra ṣe lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Easter. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan èyí tí ó ń lọ́wọ́ sí ìwà ìjínigbé àti ìwà fífi ọmọ ènìyàn ṣe òwò ẹrú. Gbajúgbajà olórin Fújì Wàsíù Àyìndé tí gbogbo èèyàn mọ̀ sí K1 The Ultimate ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé òun ń fi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ṣe òwò ẹrú, òun kò sì tọ́jú wọn dáadáa bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àjọ IPU láti fi ohùn ṣọ̀kan dá sí ọ̀rọ̀ ìjà èyí tó dàbí aáwọ̀ láàrin orílẹ̀-èdè Israel àti ìlú Gaza. Lẹ́ka ìròyìn eré ìdárayá, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà William Troost-Ekong ló ti sọ di mímọ̀ wípé ó sì nira láti gbé bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast ní ìpele àṣekágbá ìdíje AFCON tí ó wáyé lọ́dún yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.